Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa take Princess Mopélọ́lá kó hold voice record yẹn fọ́dún 10, she will hold it. Aláyé bàjẹ́ lẹ́yìn èèyàn yìí. Nígbà tí wọ́n Dorcas àti Yewe tí wọ́n gbógun lé Mopélọ́lá, tí wọ́n fẹ́ lé kúrò nílé ọkọ ẹ̀, wọ́n fẹ́ ba iye ọ̀tá ẹ̀ jẹ́, wọ́n fẹ́ sọ dàbí bí mo ṣe dà, wọ́n fẹ́ sọ happiness home ẹ̀, wọ́n fẹ́ sọ di ilé ìbànújẹ́. Kí ló save Mopélọ́lá? Kí ló vindicate Mopélọ́lá? Tí ó bá dé ojú ẹ̀, Mopélọ́lá ò ní fi voice note yẹn sílẹ̀, but she have it and she will keep it as long as she want until there is a time. Ẹ gbọ́ yín kẹ́sẹ́ ọmọ Yorùbá ni wọ́n ṣá. Ó gbówó Yorùbá ni tó sọ wípé àsìkò ọ̀rọ̀ máa ń wà ṣùgbọ́n kò ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ dẹ̀ máa ń wà ńgbà míì kò ń sásìkò, àbí kásìkò dẹ̀ wà kọ́rọ̀ má sí. Ẹ gbàgbọ́ yín mi ká. Ọmọ kan tó sọ pé mo fẹ́ educate ènìyàn mi sọ pé òun gbọ́ òní mọ̀ o, mo yẹ kí n tún bright up ìmọ̀ nìyẹn. So ìdíwọ́ tó ń pariwo kó mi kiri, wàá wà òkè, wàá tó bá fẹ́ rókò mi, just come into my WhatsApp, wàá rókò, máa fọ kó mi wọ̀n ẹ́. Tí wọ́n bá ti lè fòbò ẹ̀wọ̀n mi, gbà fún múrí onígbà fún gbàjà. Kò sógún ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo, kò sí kíni, kò sógún ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo. Gbà fún múrí òun ni gbà fún gbàjà. Tọ́ bá ní mo ṣògùn owó, ẹ̀yin náà ẹ lọ ṣògùn owó. Owó la fi ń ṣògùn owó. Ẹ gbọ́, gbà fún múrí òun ni gbà fún gbàjà. Kò sógún ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo, owó la fi ń wówó. Tó bá fẹ́ wo kó mi, ìwọ náà fòbó ẹ̀wọ̀n mi. Ṣé mo wíra bí mi ò wíre? Ó fẹ́ wo kó mi, wo ò lè fẹ́ fòbó ẹ̀wọ̀n mi. Ṣó make sense ni? Mo ti ṣe mistake yẹn gbà yẹn, mo ti ṣe mistake yẹn gbà yẹn náà. Ẹ̀kan ni mo ṣe mistake yẹn, mi ì dẹ̀ tún lè ṣòro ẹ̀ mọ́. Ìmọ̀ sọ pé okó tí Lizzy ń gbé kiri kò ń ṣokó tèmi o. Tó kó mi bá bọ́ síta lórí afẹ́fẹ́, Dorcas ló gbé síta. Tó kó mi bá bọ́ síta, Dorcas ló gbé síta. But orí ọ̀tún lè ṣẹlẹ̀ mọ́. Wọ́n tó bá fẹ́ wo kó mi, èmi náà láti róbù ẹ̀. Ẹ dẹ́ pariwo kó DKY, ẹ fẹ́ wo kó mi, ẹ fẹ́ okó mi wà lórí gbàdá. But wọ́n tó bá fẹ́ wo original gan, wá sórí WhatsApp mi. Tó bá ti gbogbo ẹ̀ síta, tó fi fò bó ẹ tí mo róbù ẹ̀ báyìí, èmi náà gbé kiri dín dín. Ṣèbó mò ń wò mí, ṣe kó mi, ṣèbó kó mi mò ń wò yìí, ṣèbó mò ń fọwọ́ kàn yìí, kí náà fi ń ṣe? Ṣé wọ́n ń jẹ ni? Ṣó ń jẹ ni? Ṣó jẹ ni? So gbé òbò ẹ̀ síta, màá fọkọ́ mi wọ̀n ẹ́. Ẹ̀yin keeping it, ṣé mo wrong? Am I crazy? Ṣé mo crazy ni? Ṣé mo spoke right or not? Ó fẹ́ wo kó mi, wọn ò lè fẹ́ fòbò ẹ̀wọ̀n mi. Ṣó make sense ni? Pàtí mo ṣe àwọn kan gbé kámẹ́rà, kémi náà gbé kámẹ́rà. Ó fẹ́ wo kó ẹ, kémi náà máa wo bo ẹ, kájọ máa wo kó, máa wo kó, kémi máa wo bò. Ayé ò lè, simple life. Anyway, so like I was saying, wọ́n fẹ́ bayé ọ̀tá Princess Mopélọ́lá jẹ́. If it wasn't that recording tí wọ́n pa gboyin mi ká and the rest of you, you stand by Mopélọ́lá. If it wasn't that recording, ẹ mọ̀ kọ́ títọ̀ káàsì àtàlùjọ àti ìyá wálé àwọn ọmọ ewé, ṣé ẹ mọ̀ kọ́ tó bá fojú Mopélọ́lá rí ni? Wọ́n máa lè kúrò nílé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ gan máa fẹ́ dá ọ̀tọ̀ ẹ̀. Wọ́n máa lé Mopélọ́lá kúrò nílé ọkọ ẹ̀ if it wasn't that recording. Ṣé mo ní kí anybody má record mi now?
Tí n bá feel that, tó bá pè mí, if I feel that I should record, if my instinct, my spirit tell me to record you, I will record you. If I feel like to tell you pé wá conversation yìí mo record, I will let you know pé mo record ẹ. N bá rí pé wọ oníṣẹ́ ibi ni ẹ́, I don't have to tell you. I will record it and keep it for myself. Do you know what this platform called? It's called Keeping It Honest. Ṣé mo bá Lizzy jà ni? Mi ò bá Lizzy jà. No, mi ò bá Lizzy jà. She have to be honest. Ṣé mo bá Esabod jà ni? Gbogbo ilé wa voice note Esabod kiri. No, mi ò ní láti gbé voice note Esabod síta. Àwọn nǹkan tí mo sọ pé Esabod sọ, mo ti sọ. Did she debunk it? No. Tó bá wá ń debunk it, tó wá ń parọ́ pé òun ò sọ bẹ́ẹ̀, then a gbé voice síta. Hello, it's called Keeping It Honest platform. Eléyìí ṣe pa gbogbo yín mi ká o. Ẹ̀yin lè lọ pa gbogbo yín kọ́ kẹ́ lọ gbogbo ayé, ẹ lọ pa ayé, ẹ pọ̀ ọmọ ewé, kẹ́ pọ̀ ọmọ ọdún, kẹ́ pọ̀ ọmọ nobody, kẹ́ pọ̀ sálẹ̀wọ̀sà, kẹ́ pọ̀ wọn kọ́là kọ́ lọ yí ká. Ẹ mo pè yín náà, ṣé mo pè yín ni? I said 30 people. Ẹ mọ̀ orí ẹ rò pé orí mi dàrú ni? My 30 viewers, my 30 lovers, they know what I'm doing on this platform. They know what this platform stands for. They know what we are doing on this platform. Keeping it honest. Ó wá ní pé mo tọ́jú voice note fún 5 years lórí fóònù mi, lórí data mi, lórí storage mi, lórí iCloud mi. Ah, iṣẹ́ tí mo iṣẹ́ mi ni. America gan keep file for decade, for over 100 years. America keep, wọ́n keep file sínú court níbẹ̀ yẹn, nínú kinní wọn. Ṣébi iṣẹ́ ọlọ́pàá ló ń ṣe náà? Ṣé tí gbogbo ìbátan wa sọ pé ọ̀rọ̀ pé wọ́n keep file, kò ń ṣe orúkọ rẹ̀ kò bá sọ náà. Ká ní pé àwọn tó yẹ pé illiterate, wọn ò mọ kankan, wọn ò ní idea, wọn ò mọ bí secret service or special kinní work, kò ń ṣe wọ́n tó ní idea. They keep your file, they keep your record as long as they want. Tó bá kú gan, wọ́n sì keep your record there. In case of anything pop up, they will pull up your file again. Àsìkò tó láti pull out file Lizzy, mo pull out. Everybody ló ní file now, but kémi wá máa gbé file wá kí wọ́n máa fi báyàn jà, kí n fẹ́ fi báyàn jẹ́, no. But àsìkò bá dé pé òun parọ́, onírọ́ ni, èèyàn burúkú ni ẹ, blackmailer ni wọ́n Lizzy yìí, ìwọ gbogbo ní blackmailer. Stop calling Anamayowa blackmailer, stop calling this and that blackmailer. Ìwọ gbogbo ní. Lizzy sọ wípé òun fẹ́, ẹ lọ gbọ́ Lizzy now. Ó lóun fẹ́ establish, that is the word she used. Ó lóun fẹ́ establish pé Mummy Anamayowa, she's a blackmailer, she was working with àwọn ṣẹpẹtẹrì Gistlover. What? Ó lóun fẹ́ establish àwọn dìdìrìn tó ń follow Lizzy tẹ̀ máa believe ẹ̀ tó bá sọ, tó bá establish ẹ̀. Àwọn tó ń follow Lizzy máa, wọ́n á believe ẹ̀ tó bá lè establish such a thing pé Mummy Anamayowa, she has been working for Gistlover Ṣẹpẹtẹrì. Wọ́n máa believe ẹ̀ torí wọn ò ní ọpọlọ, òpònú ni wọ́n. Wọ́n máa ń pè mí dọ́dọ̀yọ̀ ẹ pàgbé yín mi ká náà, wọ́n náà ti jẹ ẹja, ẹja ọ̀ràn, so wọ́n náà tẹ̀ ti ń follow. Ẹ pàgbé yín mi ká ní pé kéèyàn ṣí PDF. Ẹ pàgbé yín mi ká, béèrè lọ́wọ́ létí ìpókó ṣí PDF now. I don't know what is going on with you. Ẹ pàgbé yín mi ká. Mi ò lè bẹ ìjà ló ń ṣe mí. Ó dùn mí pé mi ò lè bẹ ìjà. Ó dùn mí pé mi fẹ́ bẹ ìjà. What is wrong with you? Ẹ pàgbé yín mi ká ní kí àbúrò ẹ Lizzy kó ṣí PDF. Ṣe má dì ní. Mo rí ṣòwò ẹ̀rọ mi pé mo ti wo díẹ̀ nbẹ mi tí wò tán ni. Mo sọ fún yín lánàá, mo mọ̀ nǹkan tí mo sọ náà. When I told you pé Madam Adébímpé, there is a COI, COI, conflict of interest. So ẹ má blame Adébímpé o, ẹ má bá wọn jà, ẹ má bú wọn o. Conflict of interest ó ti wà lára Madam Adébímpé. So tó bá support Lizzy 150%, ẹ má bú wọn, ẹ má bá wọn jà, ó wà okay. Àwọn náà ti fọ́ sọ́wọ́ Lizzy, but Madam Adébímpé, àwọn gbàgbé ni. Kí ni mo wí? Wọ́n gbàgbé ni pẹ́jọ́ Lizzy náà pẹ̀lẹ́ ní tó kọ́kọ́ gbé wá bí omi ọ̀rọ̀ Madam Adébímpé kò ń ṣe ìsìn. She's somebody I love and I respect her. I love her and I respect her. Tó bá make decision yẹn náà, kò ní change love me. Respect mi kọ́ lè pa kí ló ń ṣe obìnrin yìí ni, because I respect her gan. Mo respect obìnrin yẹn gan gan. I won't lie. I'm telling you, I respect her. Adébímpé, I love her and I respect her. Mo ṣe máa ń bu yẹn, mo nǹkan bá ń I respect her, but mi máa mọ boundary ara mi. When it's time for me to create a boundary, I create boundary. And when I create boundary, I create boundary. Kò mí pé mo bá yàn jà, which is what I did with Esabod. Kò tí kan tó pọ̀ tiẹ̀ ń bẹ̀, kò tí kan tó pọ̀ tiẹ̀. You don't have to comment on my platform if you don't want me to put you in blocking. You know I will put you blocking. I'm not addressing you. I am talking to my 30 viewers, and you are not my fans. So you don't have any motherfucking right to question me, my motive. You do not have that motherfucking right. You know my fans, my followers, or my lovers. Do you understand that? So you take your comment back to where you're coming from. Understand? Now, ọ̀rọ̀ Madam Adébímpé fi ẹ̀ka ara fi sílẹ̀ bẹ́ẹ̀. Don't let us go there right now. Ẹ má bú Mummy Adébímpé o. No, no, please. I won't allow that. I won't allow you guys. Please, I'm begging. She's a good auntie. I love her. I swear to God, I have had conversation with her a couple of times, and she's genuine to me and Tolani, and she always respect myself, and she respect Tolani a lot. So please, class captain, Murphy Ologin Ejo, please, please. Mommy Adebimpe, she gave me an ultimate respect, most especially Tolani. So let's respect her. No, I'm not sleeping. No, I slept. I arrived here around after 2, and I didn't wake up until maybe 8 o'clock, 8 o'clock, 9 o'clock now I Jimmy. So I slept well. Many of them have a patronized busy and they won't want that. If you want if I met Mommy Adebimpe, I swear to God, I to bad decide to I've make it clear to you guys. Bola Black, how are you? Toba decided to go with Lizzy it's because of the COI, conflict of interest. So it oh okay, oh okay. So if Mommy Adebimpe sílẹ̀, please, please. Now, you always look for an avenue to bully successful and beautiful young women. All right, time for you to be out of my platform. Boom. Olórí burúkú Lizzy ló wà successful. Ẹni mélòó mo ti bully tó wà successful? How many successful people tí mo ti bully? How many successful people? Ṣé Àbíkẹ́ ló wà successful tí mo bully? Àbẹ́sẹ̀bọ̀ tí mo máa ń bú ló wà successful? Àbí Dorcas tí mo ń bú ló wà successful? How many people tó wà successful tí mo ti bú, tí mo ti bully? Arìndìn òpònú. Anyway, ẹ̀yin oní diversion, ẹ̀yin oní distraction, ẹ̀ lè distract. Máa play voice yìí, máa fún lẹ́ẹ̀kan jẹ nísìnyí. Máa ti fún lẹ́ẹ̀kan jẹ, máa tún fi sílẹ̀ kẹ́ lọ gbó, kẹ́ lọ ṣe calling, máa tún wò yín, máa tún máa rẹ́rìn. DKY instigator, bàbá yìí ti dé, ọkọ ìyá yìí ti dé. Ibi ni bàbá yín, ọkọ ìyá yín, bàbá yín, ọkọ ìyá yín ti dé. Gbóhùn sókè, DKY.
Bàbá yín ti dé, ọkọ ìyá yín ti dé.
Gbogbo olólùfẹ́ DKY yìí.
Ẹ̀gẹ̀dẹ̀ rí kò ní sọ ìtọkọtaya o, ẹ àṣà bí àṣẹ. Béèyàn bá rán
Sí ọ̀sẹ̀rẹ̀ rẹ̀ wọ́n gbé.
Àbókí.
Bóyá kò bá jẹ́ sí ọ̀sẹ̀rẹ̀ rẹ̀ wọ́n tẹ wọ́n gbé. 1 million people wọ́n ti fẹ́ràn ẹ̀ wá.
Ẹ́ ìjà ọmọ bí gbọ́dọ̀ tèmi jẹ́ rọra gbọ́.
Ìwà ọmọ
Ẹ fẹ́ gbọ́ orí díẹ̀ sí i.
Ìwà ọmọ.
Ẹ yẹ jó, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ìpàkọ́ kò máa gbọ́ sókè oṣù.
Tó ti gbọ́ ìpàkọ́. Orí ẹlọ́gàn ló burú. Orí ẹlọ́gàn ló burú. Orí ẹlẹ́gàn ló burú. DKY, báwo wọ́n ní wọn wà tó tẹ.
Ń padà bọ̀ bọ́dọ̀lá.
Ó lọ ọmọ DKY, máa wò wọ́n, ọmọ tó tẹ́. Bó dọ̀la gan, ọmọ tó tẹ́. Ẹni tọ́lọ́run gbé dúró tí wọ́n sọ pé kò lè ṣubú, ọmọ tẹ́. Lizzy máa tẹ́. Mo sọ fún yín, mo avoid kíní kó má ṣẹlẹ̀ 5 years ago, 3 years ago. Mo sọ fún kí Lizzy kó má ṣẹlẹ̀, kí kíní má ṣẹlẹ̀ sí Lizzy. Tẹ bá pè l'obsession, wàhálà tí yín ni. Bẹ́ẹ̀ pé mo fẹ́ fẹ́ ni, wàhálà tí yín ni. Bẹ́ẹ̀ ni pé kí ló kan tèmi pẹ̀lú ayé Lizzy, wàhálà tí yín ni. Mo avoid it. I do everything. I lost a lot of people on my platform. Mo lose a lot of people on my platform because of Lizzy. Èmi yẹn wá ní Lizzy wá sọ pé òun fẹ́ gbọ́ ọmọ ẹ̀ ṣépè. Mo ṣe sọ fún yín pé gbogbo yín tẹ̀tí Lizzy débi tó délé ni ọmọ yẹn á forí gbé pè yẹn àtòun náà. I avoid it to happen because mo rò pé Lizzy fúnra rẹ̀ gangan ni blackmailer. Lizzy, she is a blackmailer. She came on the social media to blackmail people, and I said it clearly. Ó fẹ́ gba Esabod wọlé kó wá dín pẹ̀lú Àbíkẹ́. She want to be the warrior, the president that she call herself on this Africa. Kò jọ, kò lè possible as long táwa ìbá ṣe yẹn exist o. As long táwa yìí tábà ṣe yẹn exist, ó lè gbá Àbíkẹ́ wọlé kó gba Esabod wọlé. Even Dorcas gan, ọ̀gá wa làwọn jẹ́, olórí wa náà jẹ́, a bá wọn lẹ́nu iṣẹ́ yìí ni. O lè wá from nowhere kó ní o fẹ́ lé wọn wọlé. And you want to be a president lórí fracas wà yìí. Ibi tá a máa kú sí la wà yìí. Wo, ẹgbọ́n ní díẹ̀ síwájú.
Wọn á bẹ̀bẹ̀ o, wọ́n padà ó dọ́là, wọn á bẹ̀bẹ̀ o.
Ẹni tọ́lọ́run gbé dúró.
Wọ́n sọ pé kò ṣubú.
Sọ fún wọn. Ẹni tọ́lọ́run gbé gbogbo wọ́n sọ pé kò sì ṣubú.
Tó bá sọ kó kọ́là, àjọ tó kọ́là. Tó bá sọ kó kọ́là, àwọn àjọ tó kọ́là.
Ẹnu ẹnu
Lẹ́sẹ̀ fi pé kúrọ̀.
Ojú ọ̀nà o.
Ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pé kúrọ̀. Ojú ọ̀nà.
Kò bá ní ṣẹlẹ̀ sí ẹ o. Yẹ́pà DKY ọmọ olùṣèjì.
Ọmọ Olùsẹ̀sì.
Ní bàbá bàrà tiwa o. Ọmọ wọn lọ́dọ̀ ògbólú o.
Kọ́láwọlé àtẹ̀kùn.
Nígbà mi ò Fọlákẹ́ bèbí.
Aláàánú mi.
Good morning, my dear. Olórí. Kọ́ sọ̀rọ̀ mi, kọ́ bọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ni òun ni DKY. Kọ́ sọ̀rọ̀ DKY pé èṣù ní DKY, instigator ní DKY, kẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ pé instigator ni. Ah, kọ́ nípa ọmọ DKY yẹn, ọmọ burúkú ni, kẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ pé ọmọ burúkú ni. Kọ́ sọ̀rọ̀ yẹn pé ah, DKY yẹn, ọmọ bọ̀bọ̀ yẹn máa ń keep it honest o, kẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ pé bọ̀bọ̀ yẹn máa ń keep it honest. Ah, kọ́ tó wá sọ̀rọ̀ mi pé ah, DKY dẹ̀ sọ bẹ́ẹ̀ last 5 years ago, ó sọ bẹ́ẹ̀ lánàá nípa Débímpé, ó dẹ̀ rí bẹ́ẹ̀ o, kọ́ dẹ̀ bá bẹ́ẹ̀ DKY ni.
Dúpẹ́ tí ọmọ ti yẹ yàtọ̀ o. Olólùfẹ́ mẹ̀kúnnù. Àṣírí ẹ́ má wo bẹ́ẹ̀ rárá. Destiny Helper gangan. Mo sọ̀rọ̀ tó pariwo Destiny Helper. Ẹ wá wo Keeping It Honest. Ẹ́ Agbala Keeping Everyone Honest o. Òun lè tó náà gangan. Keep everybody honest o. Òun gangan lè tó wọn. Ètò tó ń lọ káàrí àgbáyé. Lọ́yà àgbáyé o. Comedy ń bẹ níbẹ̀ rẹpẹtẹ. Ah. Gossiping kan wà ń bẹ̀. Motivational ń bẹ. Entertainment o. E-blog ara ẹ̀ náà ni o. Ká sọ̀rọ̀ àwọn tó bá ìlú jẹ́. Ju gbogbo ẹ lọ. Keep everyone honest o. Ó bẹ níbẹ̀ o. Adé ti promote ní, wọ́n kàn promote, à promote yẹn. Akọ́láwọlé. Bashiru ni o. Ọmọ wọn lọ́dọ̀ Ògbólú. Ó pọ̀ fún ẹ àbókí. Ọmọ iná tọwọ́, ọmọ Olúṣesí Motors. Bàbá yín ti dé ìyá. Ó pọ̀. Kọ́láwọlé Adénúgà ló gbòde. Alright, so àwọn kan tí mo fẹ́ address, mo ti address yẹn. So ẹ fi Ẹ̀pàgbóyinká sílẹ̀. Ẹ̀pàgbóyinká òun máa gbaṣẹ́ lọ́wọ́ tèmi ni. Ó máa wá máa mú iṣẹ́ bí báyìí for the next couple of months. Ọ̀dọ̀ mi ló máa gbé, máa create contract, máa fún Ẹ̀pàgbóyinká ní content tó máa ṣe. Sójà àjà o. But I will be giving you content that you will need to use on your platform. You got me? I'm going to be giving you content that you will need on your platform, okay? So come and sit down and grab a copy and go and analyze it. Àná mi ò rí analysis ṣe lánàá. Voice tí mo play lánàá, mi ò ní play voice again. I will move, I will continue. Kó má waste time wa. I already spend more than what we expected to spend over here already. But mi ò rí analysis yẹ kí n ṣe lánàá, mi ò ṣe ẹ̀ dàbí yẹ kí n ṣe because I was driving. The road was, there's too much accident on the road. Mi ò dẹ̀ fẹ́ kí èdè wọn mú mi, so I have to focus on the road while I'm driving. But I will continue my analysis from the next voice in my play and moving forward. I want to avoid analyze and doing analysis while I'm driving. It's too risky. I go through a lot, making sure, looking at my front, kí n máa wo mirror, kí n máa wo wájú, kí n máa wo ẹ̀yìn, máa wo phone, máa wo comment. It's a lot. It's a lot. It's a lot. And I don't want, ẹ máa kí ọ̀tá kọ́ta rẹ́rìn olúwẹ̀, kọ́ máa sọ pé Ọlọ́run mu. Most of the people tó ń wò wá yìí, èyí tó ń tọwọ́ bòbò nínú wọn, tó ń ṣépè fún yàn wà nínú wọn. Èyí tó ń ṣíra sí wòwò, tó ń ṣépè fún yàn, ó wà nínú wọn. Kò sí rọ́ńbẹ̀, gbogbo ẹ̀ la mọ̀. But Ọlọ́run jù yín lọ. Ọlọ́run jù yín lọ. So let me pause this thing real quick. Let me. Okay. All right. So, and I know my people They care about my safety. So ẹ̀yin tẹ́ bá ṣe gbé borùn, ẹ̀yin tẹ́ bá ṣe gbé borùn, I know you don't care about me, my safety. You don't care about my family. Àwọn 30 viewers may care about my safety and family. So I will always listen to them. Tó bá ní kí n ṣe, yes. Tó bá ní kí n má ṣe, mi ò need any opinion yín wèrè tẹ́ wá wò mí. I don't need your opinions. Leave me alone with my 30 people to give me an advice, okay? And I told you, abẹ́rẹ́ tó nókun ni mí. Abẹ́rẹ́ tó nókun. And I've shown you guys an example. Àti mo grandma mo dúpẹ́ tó pè mí pé, "Kọ́lá, no, this is keeping it honest. Leave Esabod alone, this and that." Mo display what they call ọmọ tí wọ́n lè bá sọ̀rọ̀ tó lè gbọ́. Kọ́ tí mo display nìyẹn. Kò dẹ́ ṣàwọn nìkan náà bá mi sọ̀rọ̀. Ajáyẹ kínní, many other people wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Àwọn ọmọ ewé, àwọn lovers mi, àwọn girlfriend mi tó wà nínú ewé tó ń jẹ́ ọmọ aláṣàbí, they all wọ́n yọ mí lẹ́nu pé mo láti fìyà wọn sílẹ̀. Mo ní ṣe rí ìyá yín tó bú mi ni, fìyà wọn sílẹ̀ o. Tó bá sì fẹ́ máa dóbò mi, fìyà wọn sílẹ̀. Mo ní òkè, màá fìyà yín sílẹ̀. So I display what they call ọmọ tó lábẹ́rẹ́ tó nókun dì, ọmọ tó lè bá sọ̀rọ̀ tó lè gbọ́, yàtọ̀ sí ọmọ tí wọ́n ń bá sọ̀rọ̀ tó warùn. Ọmọ tó bá lè ti ń bá sọ̀rọ̀ tó bá ń warùn, kí wọ́n ọmọ orú ẹ̀ máa ṣe, ó máa parun ni. Ó máa ṣe kí ni? Ó máa parun ni. Ẹ̀hún ló dé bá Lizzy. Ẹ̀yin ò lè bá Lizzy sọ̀rọ̀, ẹ̀yin bá sọ̀rọ̀ tì. I'm very surprised, Mọ́mí Adébímpé, but I'm not surprised again. Ẹni tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ fún 5 hours tó ti bọ́ síta tó tún wá sọ̀rọ̀ yẹn, ẹ̀yin òun náà lè tún romance. Mọ́mí Adébímpé, I love you, but this is not like you, Mọ́mí Adébímpé. Whatever business àbówó ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ Lizzy, you need to separate it. You are very educated, Mọ́mí Adébímpé. I learn from you, being a professional. Whatever transaction or business related that you have with Lizzy, keep it as a business. Ẹ má mix business mọ́ fracas. You are a speaker and you are a blogger. Ẹ má mix speaker, blogging tẹ́ ń ṣe, Mọ́mí Adébímpé. Don't mix it with the business tẹ́ ń ṣe pẹ̀lú Lizzy. You can continue your business with Lizzy. You don't have to mix it with fracas. No, you don't have to mix it. Separate it. Put a boundary there. Please. I love you. Because fracas la wá ń ṣe bí báyìí, fracas la ń ṣe. And we keep it honest. Because come on, this stage tó yẹ pé your name will be dragged. Your name will be called out. You will be called out. Because èmi rántí pé Mọ́mí Adébímpé, you are one of the person. The roll window is okay. I roll. You are one of the person that came out to come and demonstrate and show us with your professionalism as a nurse. Ṣe sọ pé Lizzy ò lóyún. Ẹ dẹ̀ demonstrate, ẹ jẹ́ ká understand pé tí èèyàn bá lóyún, bí line ṣe máa wà níkùn èèyàn tó bá lóyún. Ẹ̀yin lẹ educate wa, ẹ̀yin lẹ wà, ẹ̀yin lẹ là wá lójú. Mo mọ̀ pé Lizzy dẹ̀ rántí. Do you think Lizzy will forgive you on that? Ṣó tẹ̀ ṣe ń gbà yẹn wà ńlẹ̀? So ìkọ́tẹ́ educate wa ń gbà yẹn, so irọ́ lẹ pa fún wa ni. We will question you that. We will question that. Because as we know, this is keeping it honest. Ẹ má ẹ̀kan drag yín débẹ̀ yẹn. Ẹ má ẹ̀kan dé level yẹn. Ẹni àpọ́nlé ni yín lọ́dọ̀ mi o. Personally, ẹni àpọ́nlé dẹ̀ ni yín lọ́dọ̀ Tọ́lání. Àti many of us lórí platform yìí. Àtàwọn kan tó máa ń bá mi sọ̀rọ̀ that they actually love you, tó máa ń sọ̀rọ̀ yín fún mi, they love you genuinely. You are real.
But tẹ́ ń ṣe this is not real. Ìkọ́ tẹ́ ń ṣe this is not real. Mi jẹ́ fẹ́, I don't wanna be part of the people that will call you out pé Mọ́mí Adébímpé ẹ̀ ń hùwà bye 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 XYZ. No, I will not. I will not disrespect you. Kamru, if you are from Bangladesh, welcome on board. I love you too. Thank you for joining me. Share my show to your people in your Bangladeshi. Thank you for joining my platform. I hope you understand my English. Let me speak Esabod English to you. I ain't gonna speak American English with you. That is a fake teaching, KB. Some people don't have that line. Momo, Momo, I know, I know, I know. But you know, fractal. It's not fractal. Now, please, love, give me. I love give you too. I give you love. I'm blowing you love. Bangladeshi, I'm blowing you love. I want you to blow me love too. I want to will call me. You want to see my old coat too? Mama Wale, how are you? Esabod o la fẹ́ máa gbọ́ o, Aláṣàbí o la fẹ́ máa gbọ́ o, ètò Esabod o la fẹ́ ètò Esabod ìyá Wálé. Esabod ìyá ìwọ kan wá rọrọ ìyá yẹn pé ọmọ ìyá yẹn kí fẹ́ fi ìyá yẹn ṣe. Let me leave Esabod on that one. Where you get on? I don't know mi mọ̀ tó ń ṣe àṣù mi o. Àtàná mo ti rọ̀ wàrà bóyì lórí platform mi. Àwọn Chinese, àwọn gbogbo Arabic tí wọ́n ń kọ yìí. I don't know them o. Mi mọ̀ tó invite wọn. Mọ̀mọ́ Wálé. Esabod o la fẹ́ máa gbọ́ o. Aláṣàbí o la fẹ́ máa gbọ́ o. Mi kàn fẹ́ mi fẹ́ play orí bọ̀bọ̀ yẹn ni. Orí ẹ wọ̀ mí lórí lánàá. Ó ti kọ́ ọ Facebook. Wọn kọ́ ẹ sábà. Àárọ̀ yìí mo ṣe ní fọ́tò bàbá pé màmá lọ fọ́ prayer lóun lọ ṣe ṣúdà. Mo sọ fún yín, ǹjẹ́ mo sọ fún yín, mo ní Esabod fẹ́ ṣe insurance kan. Esabod fẹ́ gbowó insurance. Esabod fẹ́ gbowó insurance. Ilẹ̀ ti gbẹ, kò sówó lórí Facebook mọ́. Màmá fẹ́ gbowó insurance. Gbogbo wa la wà nílùú òyìnbó. Bàbá Wálé àgbọ̀ bó ṣe ń lọ. We all know how it go. A mọ̀ pé insurance máa sanwó fún Esabod. Let mama enjoy her 60, please. Let Esabod enjoy her 60. Kí ló tó gbọ́ láyọ̀? Mo náà update láyọ̀, mo ń wo lọ. Mi ò kàn fẹ́ comment lórí show. Mi ò kàn fẹ́ comment lórí update Láyọ̀ Harris ni mo ń rí update ẹ̀. Mo kàn fẹ́ comment because ìta gbóná nísìnyí, ìta le, and I don't want any conflict of interest. That's why mo ṣe comment lórí kíní Láyọ̀ Harris. Ìta gbóná nísìnyí, temperature high gan. Mo tẹ̀lé pé some of you, you have been diplomatic about Lizzie and Mami Anamayowa issue right now. Some of you that is mature nínú ọmọ ayé, you are using your diplomacy to handle the case. Don't get involved, don't interfere. Layo put up the update and asking all ọmọ ayé not to comment or anything that's related with what is currently going on, and that's the maturity, and I think that is the right thing. But mo pọ́n àwọn ọmọ ayé kan ò ní gbọ́ràn. Àwọn ọmọ ayé kan ti miss mọ́ warrior tí Lizzy ti bá ìwọ̀n sọ́dọ̀. Àwọn iná máa shoot tantrum, àwọn iná máa react, àwọn iná máa misbehave, àwọn náà máa pè náà tó máa pè sórí show ẹ̀pà gbóyún mi ká tí wọ́n máa sọ̀sọ́kùsọ. But mo ti mature enough not to use you guys. Ọ̀rọ̀ yóò lè tì mí lu Àbíkẹ́ or anybody, but ẹ lè trigger mi, ẹ lè manipulate mi. Àbíkẹ́ ò ṣẹ̀mí ẹ̀ tó lè tì bá sọ̀rọ̀ Àbíkẹ́, mo sọ̀rọ̀ Àbíkẹ́ nìyẹn. Mo ní reason láti sọ, not maybe anybody ló trigger me or ló manipulate. No. So ẹ try hard. I will employ a lot of you tẹ́ ń pè wọlé, tẹ́ ń comment. Olórí burúkú tó pè wọlé tó ń comment, mo mọ orúkọ ẹ̀, mi ń dárúkọ ẹ̀.
Jẹ́ fi ẹ́ lọ attention ní tó gbà ní Chicago. Ṣé Chicago kan ló ń gbé àbí kíbo ló ń gbé? Ìwọ wèrè wọ pẹ̀lú ọkọ ẹ̀. Òun jẹ́ fi onídọ̀tí ẹ̀ sílẹ̀ jàre. Attention mi ló wá tó kàn ń pariwo aláàjì iná, aláàjì DKY, DKY olóògùn kan ṣe pé òun attention mi, mi ò ní dárúkọ lòṣì ní ẹ. Ó mọ́ra ẹ, ìwọ ọmọ wèrè alátẹ̀ńṣọ̀n, owó tó ti wà depressed, mi ò ní fẹ́ látẹ̀ńṣọ̀n. Anyway, orú yẹn nìsín kò ń ṣọmọ ayé o, kò ń ṣọmọ ayé o, but a máa feel pé òun belong to ọmọ ayé, òun support Àbíkẹ́, òun support Lizzy. Kò ń ṣọmọ ayé. In fact, kò ń ṣe lover Lizzy. Olórí burúkú depresso ni. Orú wọn dẹ̀ pọ̀ lórí Facebook tó pé wọ́n máa cause confusion. You would think that wọ́n máa yé ni wọ́n and they are not ọmọ. Ṣe mo náà máa yé kan tó wá comment nísìnyí? Ṣé wòlíì tàpẹ́lì ni? Ṣùgbọ́n máa yé nìyẹn. Ṣó yẹ kó máa comment? Kò yẹ kó comment náà. Ó mọ̀ pé mo máa ń bọ́ Àbíkẹ́ àbí máa ń sọ̀rọ̀ Àbíkẹ́, but they are being diplomatic, like wọ́n take life easy, wọ́n máa ń reason. So it's other people àfa kò gbédègbè. Èèyàn kan ṣépè fún mi lánàá, ó drop comment. Mo ní sáà àfa kò gbédègbè tó lọ, ó lọ fi emoji tó la ẹnu síbẹ̀ pé what. Ṣó yẹ ogun ẹ náà wọ́n máa ń bú mi, but tó bá yẹ pé mo ń bú Àbíkẹ́, wọ́n máa ń bú mi, wọ́n máa ń go against me. They don't like it, but at the same time wọ́n máa ń lo diplomacy wọn pé ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, let's use àwọn ti pẹ́nu fraka náà sọ́wọ́n lórí burúkú tó ń yẹ tó kàn bẹ́ kiri, tó ń wá attention. Team Lizzy lẹ́nì, team Àbíkẹ́ lẹ́nì, team anybody lẹ́gbàá lẹ́nì, torí pé wọ́n fẹ́ bú Dorcas àbí wọ́n fẹ́ bọ́ Esabod, wọ́n kàn bẹ́ kiri ni. Wọn ò ní root, wọn ò níbi tí wọ́n belong. They are not relevant. Àwọn ara wọn ló máa ló make wọn relevant. Èmi ti lé wọn dànù lórí platform mi. Èmi máa ń lé wọn ní gbọ́rọ̀ Esabod, èmi máa ń lé wọn ní. I chase them away. They are not loyal to me. So why did I need to keep them around me? Kí ni benefit fẹ́ gbà lọ́wọ́ yín? Mo máa lé yín ni. Èyí tí mo mọ̀ pé this is for me ló máa dúró. We disagree on this platform. Ẹ̀yin attention seeker, ẹ̀yin wà ẹ wọ ẹ ká gbọ́ voice, ẹ wá gbọ́ yàyà bí voice kan lẹ wá gbọ́ ni. Ṣé voice kan lẹ wá gbọ́? Àwọn ò tí ì rí star o. Ẹ yẹ fún one star ká tó bẹ̀rẹ̀. Lizzy ká fẹ́ gbó. Mo rí wọn náà, Mary Okin. Mo rí pé o take a step back. At least that is maturity. Ó bú mi now. Ó disagree with the step pé mo make it. You don't have to tell me. Torí pé mo make a peace pẹ̀lú Esabod, you back out. That makes sense. Ṣó bú mi ni? Ó bú mi rí, mi ò rí pé ó bú mi now. Ṣó rí pé mo bú ẹ ní? Mi ò bú ẹ now. Maturity ni. Okay, DKY make a peace with Esabod. Who dey take step back? No, I cannot deal with DKY. Dealing with this man, dealing with Esabod. Mo kí ajá yẹ kí ni. Maturity nìyẹn now. Because I make a decision within myself, you don't have to be enemy. You don't have to turn yourself to enemy. A friend that turn himself to enemy, kí ni ẹ fẹ́ ṣe? Òun ló tún padà tó tún wá comment mi báyìí lẹ́nìí. Ká ní pé mo ti bú Mary, Mary Okin, ṣé o máa fẹ́ wá comment mi báyìí? Kánò náà ti bú mi, ṣé máa allow ẹ̀ kó comment? Ṣé mi ti ní fọ́n lépè àbí kì í ti ṣàtì blocking? Ọ̀pọ̀lọpọ̀ olórí búkọ̀ people that they are psychosis, like Alhaja Yakini said, psychosis, psychotic, psychopath. Wọ́n sick. Mo mọ many of them tí bá ní kí n máa sọ kò dáa, àtijọ́ ṣe pọ̀ rí. Wọ́n sick ní brain, so you just have to let them be. Wọ́n sick, wọ́n sick. Ọ̀dọ̀ yín náà ti gbé jọ yín, ọ̀dọ̀ yín tẹ wà náà ti gbé jọ yín lójú, ọjọ́ mi lójú. Ọmọdún Àdùkẹ́, how are you, my love? How are you jàre, èèyàn gidi? Ọ̀dọ̀ yín náà ti gbé jọ yín lójú, wọn ò jọ mí lójú. Ẹ lè máa hail wọn, they nobody to me. Àjọ wà lamẹ́ríkà, gbogbo àjọ ọ̀zù ni. Kò ṣe bí wọ́n ń lo Lamborghini, kò ṣe pé wọ́n kọ́ mansion sí Nollywood ní Las Vegas àbí ní Los Angeles. Wọn kọ́ mansion síbẹ̀ náà. So kí ló wá make wọn different?
Mo ń sun mọ́tò, mo ń wa mọ́tò 24/7. Àwọn ló ń gún abẹ́rẹ́, wọ́n ló ń fọ́ abẹ́rẹ́, wọ́n ló ń fọ́ ajá, wọ́n ló ń fọ́ èèyàn lógún ní hospital, wọ́n lọ ń resume lórí clock. Ẹ jọ, kí ni ìyàtọ̀ wọn àtèmi? Ẹ jọ, kí la fi yàtọ̀? Hustle ni gbogbo àjọ ń hustle. We are all hustler, hustler to survive. Ó ga nínú ayé olówó oṣù èrè. Wọ́n má wọ́n kí wọ́n dọ́kọ̀ tẹ̀mí dánwò, kó máa wá ticket, kó máa lọ sí Nàìjíríà, kó máa lọ ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4 ní Nàìjíríà. Wọ́n lè ṣe ni wọ́n bí ìyá ẹ̀dá ni pẹ̀lú lórí burúkú tẹ̀sán pẹ́ ní. Wọ́n fi ilé yẹn sílẹ̀, kó ló gba vacation ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, kó lọ sí Nàìjíríà, kó má ṣiṣẹ́. Táyé ò bá ní bàjẹ́ pẹ̀lú bill. Èyí no life living beyond your boundary. Don't let them push you. Olórí burúkú ni wọ́n o, wọn tó ń wágó alágo. Ìwọ fi ilé ẹ̀ sílẹ̀, ra ticket lẹ́ẹ̀mẹ́ta mẹ́rin lọ́dún, kó lọ sí Nàìjíríà, kó jẹ máa lóṣù kọ̀ọ̀kan ní Nàìjíríà. Táyé ò bá ní bàjẹ́ pẹ̀lú bill. Tó bá bọ́, tó bá sáré padà, kó wá bá sáré bó ṣe máa sọ bill. Àwọn aṣí rẹ̀ dá wọn náà, wọn náwó, wọn ń dájọ́, wọn ń dá wọn mi, àwọn lórí burúkú, àwọn no life. Ẹ jáyé kẹmọ̀ pé wáyé, ẹ lọ Paris, ẹ lọ Dubai, ẹ lọ. Wọ́n àǹtí mi tó wà mí báyìí tó ń wo yẹ kíni tó ń gbogbo wọn, àwọn ń fi góòdù ṣọlá. Wọ́n á ṣiṣẹ́ wọn 8-9 hours, Monday to Friday, Saturday, wọ́n lọ jayé orí ara wọn ní wá kú. Á kó góòdù wọn sọ́rùn. Àwọn fi góòdù ṣọlá ni. Mo ṣe pé kakọ́ máa display wèrè kiri, kì í máa ṣe òṣì kiri. Àwọn máa lọ sí Dubai, àwọn tó máa travel, àwọn tó èmi mọ̀ náà wà tèmi fi ń ṣe fáàrí. Èmi fẹ́ wọn lè ṣe fáàrí ni. Kò náà wà àǹtí ẹ̀ kó wá kó lè sọ pé àǹtí mi ajájẹ kó jáde, àmì ajájẹ kínní Ọlọ́run, àwọn àǹtí mi lè kó wá wọn pa àwọn sísítà mi kọ́ àwọn ọlọ́dà pa àbúrò mi DK wà àwọn bíbá àbúrò mi. Mo fi wọ́n yangàn ni torí wọ́n ṣe wò láwùjọ, wọ́n ṣe rí láwùjọ. Àbá ń fi wọ́n yangàn ni torí àwọn mọ̀ wọ́n, wọ́n ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ń pariwo. Èèyàn oníranù. Bí n bá tẹ̀ náwó lọ́wọ́ tí mi ò ní kíní kan ló ń gbẹ, mo náà wọn tí mo lè tí mo ń pé mo lè farati, tó lè bò mí láṣìírí, tí mo lè fẹ̀yìntì, tó lè daṣọ bò mí. Tẹ bá ń pè mí lálákìísà, inú mọ́tò ló ń sùn sí. Ẹjọ́, àṣírí mi ò máa tú o, ebi ò máa pa mí o. Èèyàn ní fake life kò ní kúlù fún yín. Àti oní PhD, àti oní NDO, àti oní COI. Ẹ wo, ẹ máa ẹ gbọ́ ọ̀rọ̀ wo DK wà lọ́pẹ́ bíbá. Keep it on it. Ẹ jẹ́ àgbọ̀ voice jàre. Now yesterday, àná, like I said, mi ṣe analysis, mo máa ṣe analysis. So we're gonna play part two of the voice. Voice yìí pọ̀. Like I said, from day one tí mo ti bẹ̀rẹ̀ sí, from the day I started recording Lizzy, mo fẹ́ máa play lọ gbogbo voice tí mo record. Ẹ máa gbọ́ voice mi. Fair enough. However, whatever, how you want to judge or crucify me, it's okay with me. If you go to your platform, ah, DKY ló sọ báyìí, DKY ló push ẹ̀, DKY ló gbélé sí lẹ́nu, it's okay. Kẹ́mi Adéhùngà, báwo ni? Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Whatever, how you want to crucify me, it's okay. But the intelligent one among you, I'm not talking about keeping it to the lára yẹn òpònú tẹ́ máa crucify me. The intelligent one among you will understand the nature of my job, being a speaker, being a blogger. Okay? So you can crucify me however you want. All right? So this is a conversation.
Oya, go out, go out. Ẹ rí i pé bọ̀bọ́ yẹn ó wà pained.
I know, I know.
So, like I said, this is the second part of the voice tí mo record on that very same day. So we continue to listen to it.
Mo ti bá Alhaji sọ nísìn. Yeah, mo tẹ, in fact, àwọn kan, mo bá àwọn kan sọ̀rọ̀ kan tó pè mí nísìn. Àwọn tó ń sọ̀rọ̀, tó ń download, wọ́n ti download information fún mi àwọn.
Ó dùn ún. Pápẹ́ ìtòtọ́ ló ṣe gbogbo tó ṣe ẹ̀ kò ní pè.
Yeah, she's coming after you. Ó ń bọ̀, ó ń bọ̀ fún yín.
Ó wà
Ó ń bọ̀ fún yín. But
Ọ̀rọ̀ ó ṣẹ̀ jáde ni. Òun gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí, ó ṣẹ̀ṣẹ̀ jáde ni.
Ṣe rántí pé part one tí mo play lánàá yẹn, ọ̀rọ̀ yìí kọ́ máa pé ó sọ pé Muniru ló wà nídìí ọ̀rọ̀ òun, kò ṣe Gistlover, kò ṣe Ṣẹpẹtẹ́rì tó bò Gistlover. And I have established yesterday that she came to come and blackmail Alhaji Muniru. Mi ò mọ Alhaji Muniru, mi ò mọ̀ rí o. Mo pẹ́ ìtẹ́ bá mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n. Mi ò mọ Alhaji Muniru, but from what she was saying right here àti tí mo play lánàá, to me, because mo ní conscience, I knew she came to blackmail that man, torí mo lọ gbọ́ show Àbíkẹ́, mo gbọ́ kan tí màá yẹn sọ lórí show Àbíkẹ́. But I need to be clarified. I need to understand Lizzie's standpoint. Mo dẹ̀ ti gbọ́ kan tí máa yẹn sọ lórí show Àbíkẹ́, so I want to understand pé kí n má gbẹ́jọ́ etí kan dá. But for me, my sense was telling me pé ó ń parọ́ mọ́ máa yẹn. Ọkùnrin lèmi náà, ó ń parọ́ mọ́ máa yẹn ni. I know she want to blackmail, but because she's a friend, I cannot tell her directly pé ó ń blackmail. Instead of that, mo ń change ẹ̀ mọ́ lọ́wọ́ to do something to, because she's a friend, so mi ò lè sọ pé. But ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ kan later on, òun náà ṣe wá come out that this is what she want. Àtìgbà yẹn mo ti notice pé gẹ́yìn òun ṣe celebrity tí wọ́n yàn fojú wò within. Ó náà ọ̀rọ̀ tó sọ, tẹ́ bá gbọ́, ìwọ tó bá ní brain, you understand pé kò ń ṣèyàn tẹ́, kò ṣe ẹni tẹ́ ń wò níta ló jẹ́. No, she's not celebrity, she's not. Wèrè wèrè yàn, evil èèyàn ni. Ẹ máa gbọ́. So you use your own judgment. I'm not gonna put things in your own brain. Mo fẹ́ ẹni tó bá lọ́pọlọ nínú yín, process it and digest it, okay? Gbogbo ayé ló wà ní ìdí ọ̀rọ̀ Lizzy Ọlọ́run.
Kò yẹ yín, òun gọ́gọ́gọ́gọ́gọ́ ló instigate gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀.
Ó dẹ̀ bàbá yín, ó bàbá yín pò díẹ̀. Position wo lẹ́yìn wà pẹ̀lú àwọn olú ọmọ? Ṣe ní good relationship?
Ṣáwọn olóòmọ? Mi ìmọ̀ wọn, àjọ ọmọ kan máa ń kí wọn ní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ó ti tán.
Now, you see, I asked that question mainly is to strategize to find out to protect Lizzy. Because at that time, èmi mọ̀ pé okay, ẹni tó dárúkọ ó dàbò lẹ́nu ní Nàìjíríà, ó lẹ́nu lẹ́kọ̀ọ́. Àbíkẹ́ ní relationship pẹ̀lú Maboy. Àbíkẹ́ ní at that time, Àbíkẹ́ ní relationship pẹ̀lú MC Olúọmọ. So I want to have a better understanding level tí Lizzy wà, to know how to go about it, to protect her, to defend her, to make good case that will favour her. Those are my questions. What about logical thinking without sentiment, you will understand my job. Continue fún wa gbọ́.
Ṣé ó tún dárúkọ àwọn yẹn náà ni?
Kò dárúkọ wọn yẹn.
Èmi ò ń kọjá yèmí, mi máa ń dá wà ní. Ó wà pained ní iṣẹ́ mọ̀. Gbogbo owó tí máa ń fún ó ti tán. Gbogbo ó ti tán lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn shopping tí máa ń ṣe fún kò rí gbogbo ẹ̀ mọ́.
Now, I wouldn't mind if it's possible, and if it's not possible, fine. Gbogbo ọ̀rọ̀ tó pé ó máa ń fún lówó shopping tó bá ṣe fàlàjì Muniru and all of that. Bóyá Abike will do it, I don't know. If she decided not to get involved, that's fine. But at least public ń gbọ́ one way or the other. Ní tó bá Alhaji Muniru, wọ́n á pass it on to him. A gbọ́, this is what Lizzy she saying about him. Tó bá gbọ́ lóòótọ́, Lizzy ń fún Alhaji Muniru lówó, Gbogbo shopping tó ṣe f'Alhaji Muniru, á fi táyà rẹ̀ gbọ́ one way or the other. Àwọn tó bá cut video máa cut video, á gbọ́ one way or the other. Àbẹ̀wọ̀n ìgbé àgbọ̀. You understand that what they call labeling or blackmailing. You understand it. You will understand it. Is she blackmailing? For me, while she was talking, there's a lot of things that she's saying. Mo then put one plus one together, but it's not making sense to me. It's just not making sense. And I will tell you why I think it's not making sense.